Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó fi wọ gate, ẹni tó post kínní, ẹni yẹn ó ní ẹ jẹ́ nǹkan fún yín, jẹ́ nǹkan tó kọ fún yín. Ó ní, "What a parting retirement, what a parting retirement, what a parting retirement gift. This was yesterday at car park, car park C." Àwa tá a jẹ́ ará Àpápá, tá a jẹ́ kínní, àwa la máa mọ nǹkan tí mò ń sọ yìí. Àwa la mẹ́ni yẹn, mo mọ̀ọ́mọ̀ má fẹ́ dárúkọ ẹ̀ ni. At car park C, Tin Can Island, I have known this custom officer. I have known this custom officer since I came into this field. She and money na five and six. In short, her name na Money. Very parting retirement effort. Good example to be celebrated and have a very good legacy. Ẹ̀yin tẹ́ bá ń pè mí, tí bá ti ń pa, ẹ máa sọ fáwọn èèyàn yín, tẹ́ bá rán èèyàn sí mi, ẹ má jẹ́ kó máa pè mí. Wọn ò ní ìdá tí máa pè mí. At the end of the day, ẹlòmíì ò ní get me, máa block ẹlòmíì. Èmi ò normal fóònù mi ò ń ṣe normal phone téèyàn lè máa pè. Fóònù náà máa fi ṣe program. Mo ní kí n jẹ́ sáré tún sáré ṣe program yìí láàárọ̀ yìí so that màá lè tètè tún, because ẹ jọ, ẹlòmíì á dẹ̀ máa pè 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 pè, tẹ́ bá ń pa á dẹ̀ máa pè yín lọ. Ẹ máa educate àwọn tẹ́ ń send the message sí pé ẹni yẹn ò, tẹ́ bá ti pè, tí ò bá ti gbé kọ̀, ẹ filẹ̀. Meanwhile, tẹ́yìn èèyàn bá ti tí máa send message mi, máa send sí tẹ́ bá lẹ fẹ́ rajà, máa send series of messages, nọ́mbà rẹpẹtẹ máa kó fún yín. But sí náà, ẹ máa ní nọ́mbà woman yẹn rè, ẹ pè é. Why calling me? Ẹ wọ ẹni yìí sìn tó ń pè mí léraléra, I will end up láti block ẹni yẹn. You don't need to call me. Ẹ fi mí lẹ̀, ẹ send message. Message is okay. Mi ò lè gbé call gbogbo everybody, you understand? Mi ò lè gbé call gbogbo everybody. If you expect me to pick call for everybody, which means pé ọlọ́mọ àìkú lu ẹ̀ para ẹ̀, kò possible. Ẹ jọ, ìfẹ́ lẹ́ni lẹ fi ń bá mi rajà, but not calling, calling, calling. Mo máa ń sọ, ẹ send message. Gbogbo ẹ rí máa àtẹ ṣẹrẹ ẹni ẹ sì ń pè, máa attend sí message gan. Bó dẹ̀ ṣe ń pè ló affect ṣe show mi. Báwo ló ṣe máa rí tí máa rẹ́ni ẹ tí mo block ẹ̀ wá ní mo block ẹ̀? Tẹ́lómi bá dẹ̀ máa sọ, àwọn tó ń pè léraléra yẹn, they don't end up in buying anything. A máa sọ story ni. Look at it, they don't buy anything. You don't need to be calling me. Send me message, it's fine. Orí Facebook lẹ ti rí mi, orí online lẹ ti rí mi. Ó yẹ kẹ́ máa educate àwọn èèyàn yẹn. Tó bá ti ẹ bá ti pẹ́ ní ẹ, tó bá ti gbé kọ̀. Ó busy ni, ẹ má tún pè, ẹ send message. So ẹ jọ̀ọ́, ẹ máa bá mi like, ẹ máa bá mi tẹ, ẹ máa bá mi press like, ẹ máa bá mi press like. Ẹ máa bá mi press like, ẹ jọ̀ọ́. Ẹni yẹn kàn ń ba kí náà ti ń pè yẹn jẹ́. Lórí Ẹ̀yin tẹ́ máa wà ministry yẹn tí mò ń sọ̀rọ̀ yín lọ yẹn, ẹ̀yin tẹ́ wà ministry tí mò ń sọ̀rọ̀ yín lọ yẹn, ẹ̀yin tẹ́ wà ministry tí mò ń sọ̀rọ̀ yín lọ yẹn, tẹ́ bá wo ministry mi, obìnrin, obìnrin, ẹ obìnrin, ẹ bó ṣe mọ́ ẹ disgrace ẹ nísìnyí. Wọ́n ní bàbá change cabinet. A rí i pé bàbá change cabinet, kí má ní wọ́n nítorí nǹkan tí mo rí ni bàbá change cabinet. Bí bàbá ṣe change cabinet yẹn, mo rí ẹlòmíì tó jẹ́ pé ní ministry ẹ̀yẹ báyìí, níṣẹ́ nínú àwọn èèyàn ń dùn tí wọ́n ń pariwo tán. Ẹlòmíì máa kúrò ní ministry kan, send forth, ó fẹ́ ṣe send forth, èpè náà máa fi sìn ẹ́ jáde. Èpè náà máa fi, èpè náà fi hàn ṣá ẹlòmíì jáde ní Nàìjíríà yìí. Tẹ́lómi bá wà nínú ọ́fíìsì báyìí, ó máa sọ̀rọ̀ ẹ̀ di terror ni. Ẹlòmíì wà lọ́fíìsì, á dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di terror, á sọ seat yẹn débi tó yẹ pé á sọ̀rọ̀ ẹ̀ di gbákejì Ọlọ́run. Kí ló dé tẹ̀ ń ba ayé ara yín jẹ́ báyìí? Ẹ wo obìnrin bìnrin, ẹ bọ́ ṣe ń disgrace obìnrin, ẹ bọ́ ṣe ń disgrace obìnrin ní Nàìjíríà táwa yìí. Tẹ bá tiẹ̀ rí ìwà tí obìnrin ń wù kiri nísìn, àwọn obìnrin wa gan sìn, rate tí àwọn gender mi fi ń disgrace wa ní ministries káàkiri olópọ̀ jù sìn. Rate tí wọ́n fi ń disgrace ara wọn kiri olópọ̀ jù sìn. Lórí pé wà nínú ìjọba, ginger is 16,500, 16,500. Àwọn ẹlòmíì àdé, ẹ máa ná ginger, ẹ máa ná 16,500 lèmi ta ginger tèmi. Ẹ rà ń bò mí tẹ́ bá rí tó bá cheaper. My own ginger 16,500. Ẹ má dẹ̀ ní ká ẹ máa pa àwọn èèyàn tó bá máa pè mí, "Madam, èlò ní jálẹ̀?" Mo fọlọ́n bẹ̀ yẹn jọ. Mi ò ta ewédú bí, ginger ni mò ń tà, 16,500 ní tèmi. Ẹlòmíà débi, mo ti mú mẹ́rin náà, èlò ẹ máa dín wa? Ẹ jọ, nítorí Ọlọ́run, mi ò dín. 16,500, iye tèmi ta tèmi nìyẹn. Company fún wa ní 16,640. 16,640 ní company fún wa. Èmi dẹ̀ ń ta tèmi ní 16,500 láti má ba ọjà jẹ́ fún àwọn kéékèèké tí wọ́n ra ń manage ara wọn. So it's still okay. Èyí tí mo gé kúrò yẹn, ó sì dá níwọ̀nba tèmi. So ìyókù, iye tèmi ta tèmi nìyẹn. Tó bá rí pé o fẹ́ register ní ẹ̀yìn ẹlòmíì, mo ti àwọn tí mò ń block, èèyàn tí mò ń block lójúmọ́ ti pọ̀ jù. Ẹ ṣe mà. Tẹ bá rí pé o fẹ́ ra ọjà, tó bá má ṣe má, don't say hi to me, just say hi, hello dear. Àwọn gba àwọn words yẹn, if you send it to me, I will block you. Mi ìfẹ́ wọn bóyá o fẹ́ rajà. Tó bá fẹ́ rajà, hello madam or hi madam, mo fẹ́, I want this, kó o lọ straight to the point. You understand? Lọ straight to the point. Don't start, madam, àwọn ẹ̀yin tẹ́ máa fi ohùn lẹ̀, hello, ẹ pẹ̀lẹ́ mà, ẹ ṣàlàáfíà lẹ́wà, ẹ mo ti ń wò yìí tipẹ́, ẹ láti gbà mi ò, èmi ò, I don't want to know when you have been watching me. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, madam, I want this, èló ni n bá fẹ́ báyìí? Just in a short. Mi ò, ẹ má fún mi story, mi need the story yín. Ẹ má fún mi story, mi need the story yín. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́, I don't want any familiarization. Ẹ jọ̀ọ́, ọjà tẹ́ bá fẹ́ rajà, you see what I'm doing, ẹ rà kẹ́ ẹ dẹ̀ fi mí lẹ̀. Ẹ jọ̀ọ́. So ní ministry, wọ́n wá fún yín ministry míì, ẹ wá mú gbogbo nǹkan, ẹ joyè fọ́pọ̀ mọ́yọ̀, ẹ fọ Tọ́lá Fákúmojú wá. What is the meaning of webi mi? Ẹ jọ, ẹ má disrupt chat mi. Kí ni how much is webi? Webi to where? Ẹ jọ, ẹ fi mí lẹ̀. Sọ̀rọ̀ mo ẹ ń sọ̀rọ̀, ẹ bèrè jẹ́ ginger, mo dá yín lóhùn. Ẹ ń sọ wá kínní, ẹ how much is webi to where? Ṣé yẹn mo fẹ́ máa ṣe? Ṣé yẹn mo? Ẹ jọ, ẹ fi mí lẹ̀ o. Tẹ bá fẹ́ rajà, send me message. Ẹ ní nọ́mbà mi lọ́wọ́, nọ́mbà àwọn fan staff mi wà ń bẹ̀. Gbogbo àwọn post mi, ó ní nọ́mbà káàkiri. Gbogbo post mi lórí bíbá, ẹ máa ń fi nọ́mbà mi síbẹ̀ ni. Àwọn post àwọn staff mi wà ń bẹ̀ rẹpẹtẹ. You can call on any of them, kẹ́ bá wọn sọ̀rọ̀. Ṣóye yín? Ẹ jọ̀ọ́, ẹ má dá, don't, nobody should divert my attention. So mi mo mọ̀ máa fi nọ́mbà síbi, a bá fi síbi, àwọn èèyàn kàn ń pè mí, wọ́n ń da chat mi rú ni.
Tí bá máa parí ẹ̀, máa jẹ́ kẹ́ mọ nọ́mbà mi. Tẹ́ bá ti lè wá lórí kinní, I will send, máa send ẹ̀ sórí kinní. Ẹ bá rí later, fine. Ẹ jọ̀ọ́. So ẹ máa wà ní ministry, ẹ kàn dé gbogbo nǹkan tẹ́ bá ń bẹ̀, torí olè tẹ́ ẹ fẹ́ jà. Bóyá ìjọba ti gbé nǹkan kan lẹ́sìn pé ókè, nǹkan kan ní kán máa ṣe o, ẹ̀yin kan á kàn dé, ẹ̀ dẹ̀ cancel ẹ̀. E.g. Minister of electric, àbí kí náà fi yín ṣe Pẹ́ńkẹ́lẹ́, Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́sì, wọ́n lè sọ pé mítà táwọn èèyàn ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, mítà prepaid meter táwa gbà, táwa kan ti gbà, prepaid meter táwa kan ti ń lò, wọ́n lè sọ pé wọ́n máa change gbogbo ẹ̀. Ẹ má gbé yẹn wá o, Pẹ́ńkẹ́lẹ́, ẹ má gbé yẹn wá. Mítà yẹn ń ṣiṣẹ́, à ń lo mítà wa. Adéọlá ọ̀nà ìṣèlú àbúrò mi, báwo ni o jàre? A ti ń lo mítà wa, àwa tá a dẹ̀ ti ń lo mítà yẹn á ti pọ̀. Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́sì, inú ilé ibi tẹ́mi gbé, mítà yẹn mẹ́ta ni mò ń lò ń bẹ̀. Nínú ṣọ́ọ̀bù mi, mò ń lo méjì, ó di márùn-ún. Gbogbo àwọn àmọ́ tí bá máa gba mítà yẹn sìn, mo ṣẹ̀ máa gba mítà bíi mélòó ni mo fẹ́ gbà? Mo ka iye mítà tẹ́mi nìkan máa gbọ́, ó lọ bí 17 mítà tá a ti fìnira gbà, mítà tá a ti rọ́jú ṣe. Ẹ wá lẹ máa cancel gbogbo mítà yẹn. Àwa tá à ń lo mítà yẹn, wọ́n náà sọ pé wọ́n ti announce fún àsì pé mítà yẹn ò ní ṣiṣẹ́ mọ́. Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́sì, ẹ má jẹ́ kẹ́mi bá yín wọ́n láì tí ń bá yín tara bọ̀, ó máa ní yín lára. Torí pé kí ni, àwa kan ti gba mítà yẹn tẹ́lẹ̀, ẹ fẹ́ sọ wá dolórí burúkú ni. Ṣé káwa tún wá lọ máa gba mítà ẹni mẹ́ta tá à ń lò tẹ́lẹ̀, táwa táwọn jẹ́ pé pos kíní yẹn àti fi ń sanwó, owó dẹ̀ ń wọlé, tábà tówó ò bá tán àní filẹ̀. Ẹ má ní aráàlú lára. Anything tẹ́ bá ti bá ń lẹ̀, ẹ máa jẹ́ kí yẹn máa lọ bó ṣe wà. Ìmí tẹ́ bá gbé wá, ẹ máa gbé tiyín wá. Kò ṣe pé ẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀, ṣé ẹ máa wá mú nǹkan táwọn kan ti ṣe máa bàjẹ́. Àwa tá a ti gba mítà tẹ́lẹ̀ nǹkan, so gbogbo ilé ibi tá a ti níta, ẹ fẹ́ sọ wá sókùnkùn àbí báwo ni a ṣẹ̀ máa tó máa gba mítà kiri? Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́sì, ẹ má dá wàhálà lẹ̀ o, ẹ má da ogún lẹ̀ nínú ìlú yìí. Minister of Energy, ẹ má da ogún lẹ̀ nínú ìlú yìí, ẹ má fàyè nìyàn lára. Àwọn èèyàn manage iná ni, àwọn èèyàn manage ayé ṣiṣẹ́ ni, a manage ayé wa gbé ni. Nǹkan tá a ti bá wa lò, ẹ kàn déédéé dàrú. Ṣé ilẹ̀ mọ́ ṣe jù ni? Àbí tẹ́ bá kúrò ń bẹ̀ yẹn, pẹ̀kẹ̀lẹ̀, ṣé kẹ́ ẹ kúrò ń bẹ̀ yẹn káwọn èèyàn máa pariwo lè léyìn lórí? Èèyàn kan náà pariwo lè lé lórí sí. Ọmọ Nàìjíríà, bá a ṣe wà, gbogbo ojú wa ti là. Ó biribiri náà pariwo lè lé lórí, ó rèé ń bìbà. Ojú wa ti là. Obìnrin náà pariwo lè lé lórí ní tìkà, ọ̀gá kọ́sítọ̀mù ni. Ó ṣàṣejù, ó ṣàṣemáṣe ni. Ṣó yẹ kí ẹ̀yin mínísítà, odidi mínísítà, ṣetán ká máa pariwo lè lóyún lórí? Ṣó yẹ ká ṣetán ká máa sọ̀rọ̀ pé kínní? Mínísítà Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì, Minister of Energy, ẹ má fàyè ní wá lára. Wọ́n pariwo lé sẹ́ńfọ̀tì tí wọ́n ṣe fún tó fi jáde nínú ọ́fíìsì yẹn rè. Obìnrin lélẹ́yìí, èwo ló ṣì gan? Ọmọ ìlú a máa ṣe wàhálà, tẹ́ bá ní ká ṣe nǹkan, àwọn ẹ̀kọ́ máa ti sáré lọ ṣe. Ẹ wá mú àwa tá a kọ́kọ́ ṣe yẹn, ẹ wá sọ wá di olórí burúkú again. Ẹ fẹ́ sọ wá di olórí burúkú again. Ah, kí ló dé? Ṣé àwọn tó ti gba mítà, àwa tá a ti gba mítà? Minister of Power, á fún yín. Mo dúpẹ́ ọdúnmú ìwá mi ní wáyé tì. Minister of Power, energy tá à ń pè Canada ẹ̀ ti mọ́ mi lára. Minister of Power, ẹ̀yin wá dé, ẹ wá sọ pé gbogbo àwọn mítà ti tẹ́lẹ̀ yẹn, wọ́n ní as from this month nsìn kò ní ṣiṣẹ́ mọ́.
Tá a bá load, kò ní lọ mọ́. So irú àwa yẹn nísìn, a ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa káàkiri. Àmọ́ máa àwa tá a ti kọ́, tí ìjọba bá gbé nǹkan kan sílẹ̀, àwa kan la máa ti kọ́kọ́ ṣe. So àwa tá a wá ń ṣe dáadáa, tá a jọmọ dáadáa nílùú, tá à ń try, tá à ń wò pé ok, tó bá ní ká ṣe nǹkan, we be the first to go and do it. Àwa tá a wá jẹ́ law abiding citizen, àwa lẹ máa wá da ogun lé lórí later. Ẹ wá ní ká ẹ wá ní mítà yìí ò ṣiṣẹ́ mọ́. Ṣé màá wá mítà 17 ni mo ṣe, èmi ṣe máa sáré fún mítà 17? Níbo ni mo fẹ́ gbégbà? Kò dẹ́ ṣe àwọn tó ẹ kó sórí kíní bẹ́ẹ̀, kò ń ṣe pé wèrè. Most of them, wọ́n máa tí wọ́n máa fi wá jẹun lọ ṣáà kọ́ máa wà nínú òkùnkùn ni. Mínísítà Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́sì, Mínísítà Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́sì, tẹ ná àwọn tá a ti ń lo old meter yẹn, tẹ́ ẹ bá fi dá wàhálà lẹ̀ tá a rí iná lò, Mínísítà Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́sì, èpèlè mi máa ṣẹ́ fún yín o. Èmi ò ní gbàdúrà fún yín torí ìnira lẹ fẹ́ fún wa. Inú ilé ibi báyìí lásán síbi tí mò ń gbé, márùn ló wà bẹ́ẹ̀. Tẹ bá kà tí ò bá pé márùn, kẹ́ wá bá mi. Márùn ló wà bẹ́ẹ̀. Mo wá calculate gbogbo mítà yẹn tí màá gbà jẹ́ 17. Ṣé àjẹbí tá a ṣe jẹ́ law abiding citizen ni? Tẹ bá ní ká ṣe nǹkan, anything tíjọba bá gbé wá, a máa ṣe ni. Bí mo ṣe wà, tẹ bá bí mi léèrè national ID card, mi ò ní, mi ò gbogbo bọ́ọ̀ yẹn sáré ní ìnìkìlẹ̀. Immediately tó ti gbé jáde báyìí, mo ti lọ ṣe. Yí àtọ̀ gbé jáde, national ID card mi bá kà bóyá ní o ti lé 10 years. Mo ní ID card mi báyìí. Tọ́ bá ní ká ṣe nǹkan báyìí, máa lọ ṣe ni. Wọ́n gbé LASRRA jáde ní Lagos State yìí báyìí. Ohun tó tẹ̀ tí wá fọ́nì lórí LASRRA yẹn nìyẹn. Lọ́ba mi kó kí ni LASRRA yẹn wá fún mi, kí ni LASRRA yẹn? Mo bá gba LASRRA. Nígbà tí mo gba LASRRA, LASRRA tán ní ká wá gbà, àwa ti gba LASRRA àti gbọ́ nǹkan tíjọba sọ. Òkè LASRRA, wọ́n ní tẹ́lẹ̀ máa ṣe ẹ àṣẹ máa revalidate ẹ̀. Àwa tá a kọ́kọ́ lọ síbẹ̀, àwa tá a ti kọ́kọ́ ṣe wàhálà, àwọn ọmọ mi, mo kó wọn, àwọn ọmọ tó wà lé, àwọn tó kéré ẹ̀, àwọn ọmọ yẹn ṣì wà ráàdì. Mo kọ́ àwọn ọmọ yẹn, èmi náà lọ, ọkọ mi lọ, a lọ ṣe LASRRA, àgbà LASRRA Lagos State. Ẹ̀yin kọ́ débẹ̀, ẹ mú gbogbo nǹkan tó wà bẹ̀, ẹ cancel ẹ̀. Ẹni kan náà tún ìkan la tún máa ṣe. Èmi ò gba LASRRA tábà sí lára Èkó àsìlẹ́kọ̀ọ́ nìyẹn. Mi ò ráyè òṣì, àwa kò ráyè òṣì. Kẹ́kọ̀ọ́ rí burúkú wá bí gbà oríṣiríṣi. Tẹ́nì kan bá wá báyìí, kọ́ máa gbé mi wá, ẹ̀yin kọ́ máa jẹ́ máa cancel ẹ̀. Èwo lórí burúkú gan ó ń rè tẹ́mí ní kọ́kọ́ ni kò wá. Ó ní this is LASRRA mi rè, LASRRA tán ní ìgbà rẹ̀. Ẹ rí, ẹ wò gbà tí mo ti gbà, ẹ wò LASRRA mi rè, LASRRA mi rè, òun rè. Ayé pépà yìí ni mo ti gba LASRRA. Ohun tó fún mi rè, bọ́n ṣe fún mi rè. Mo LASRRA a ní wọ́n ní kí n tẹ, mo tẹ̀, wọ́n ní àfi tí bá lọ revalidate ẹ̀bí kan. Tẹ bá gbé orí burúkú wá, Sanwó-Olú, èmi ní LASRRA tí àwọn LASRRA tí bá fi lọ, tí mo ní LASRRA mi rè, mo gbà lọ́kọ̀tọ̀ ọmọ mi wá. Tí bá tẹ bá gbé orí burúkú wá síbi, èpè lẹ máa gbà. Àwa kan ẹ máa ní ká lọ ṣe nǹkan, a máa tòtò lọ, a máa lọ tòtò sáré lọ ṣe. Tá a bá ṣe tán, ẹ̀yin olórí burúkú mi máa dé, ẹ máa condemn ẹ̀. Civil servant ní problem. Nígbà tán ní ká mo ti ń san tax Lagos State, mi ò ní tax number. Tax number nígbà ayé Tinubu, táwa ti ríṣẹ́ tí Tinubu ṣe báyìí ni mo ti sáré lọ ṣe ìbí àtọkọ mi. Àwọn àbí tá a ti máa san tax lọ, a lọ sí ibẹ̀ yẹn ní PWD lórí upstairs níbẹ̀ yẹn. A gun òkè báyìí, ojú window báyìí láti máa sanwó, ojú window kòǹkó ló báyìí láti máa sanwó. Lálá fẹ́ máa sanwó, àwọn náà fẹ́ máa san tax. A rí pé governor wa ń ṣiṣẹ́ dáadáa. Ìgbà yẹn Tinubu ni governor Lagos State. Wọ́n dẹ̀ fún èmi àtọkọ mi self assessment. Àtìgbà yẹn mo ti ń sanwó kí nọ́mbà tó dé. Tẹ́ ẹ bá dé nísìn, tó bá pọ́n mú ìwé local government wa, tó bá máa dé bíbá ìsìn, èló ni owó tó bá ti fún wa lówó tá a ti lọ sanwó, tó bá máa di bíi ó lè jẹ́ báyìí, ẹ̀kọ́ rẹ̀ wípé olórí burúkú àwọn set mi, àwọn kan máa gbégi kiri ni. So ẹ ní ẹ rí nǹkan tẹ́ ẹ máa wò lórí kíní pé àwọn eléyìí ti sanwó, àwọn eléyìí yóò jẹ́wọ́. Ìyẹn bẹ́ẹ̀.
Ẹ̀ tún wá ṣe ẹlòmíì tán bá tún wá sanwó ìjọ òní kíní signpost kíní kan, àwọn ẹ̀ náà mo ní orí yín burú ni. Signpost kí bọ̀bọ̀ ẹ̀ tó yẹ, mo ní ẹ lọ wọnú record yín, ẹ ṣeun ìyá mi, ẹ lọ wọnú record yín látòkè délẹ̀. Èmi ò jẹ́ owó rí, mi ò jẹ́ owó last àbáwò ẹ̀ signpost ń tọ́ tí wọ́n á ti kọ́ wá báyìí ni máa ṣe. Kí ni signpost, kí ni jíjà tí mo fẹ́ gbé sókè, mi ò tí kí ni ẹ̀gàn ò tí rẹ̀ di gan. Mo ti sanwó ọdún yìí lẹ̀ torí àwa kan wà àfẹ́ rádaràda. Àwa kan ti máa sáré lọ ṣe nǹkan tó bá yábà, àwọn kan lọ gbẹ ẹ̀yìn kan akàndé ẹ̀ kàn káṣù ẹ̀ wá ní àwa tá a ti ṣe yẹn, àwa ni orí burúkú lẹ́gí mọ́. Most of you ni ẹ má gbé yẹn wá o. Ara kan Gaza ọmọ Nàìjíríà gidi gan, ara kan wá gidi, ara kan èmi, somebody like me, torí dọ̀tí tẹ̀tẹ̀ fi yíyọ lára kan ó ti pọ̀ jù. Tó bá máa sọ́nsìn wọn lọ́ba ńlá ni àwọn ṣèbáwọn náà gbé wọn wọlé, ṣèbáwọn náà campaign fún wọn. Èpè burúkú làwọn gbà sórí tọ́lọ́hún dẹ̀ bá wa sọ di ààrẹ fún wa. Gbogbo àwọn orí burúkú rádaràda ministry sọ ẹ pé ẹlòmíì àkàndé bá ẹ kàn àkàn change orí burúkú ni. Minister of Energy, kí lorúkọ minister àwọn tó ń pè Pẹ̀nkẹ́lẹ́ mẹ́sì ṣá, orúkọ minister yẹn tí mo minister of power. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwa táwa ń lo mítà ó mítà yẹn fi wálẹ̀ gẹ́gẹ́ o. Wọ́n ní ẹni tí ó àwọn ọmọ ẹni tó bá ti àwọn tó bá ti ṣe etí dídi, àwọn ní kẹ́ face. Mi ò rí àwọn tó ń pè ní PHCN, àwọn NEPA nǹkan kan yẹn, mi ò rí kán kọjá, kán máa kọjá lọ ní gbogbo àdúgbò. Wàláì, gbogbo àwọn ibi tí tó yẹ pé wọ́n ti mọ̀ wọ́n nígbàbẹ̀, because wọ́n ti mọ̀ pé àwọn ẹni wọn ò jẹ́ wọn. Ṣe kí lè fẹ́ káwáyà mi fún? Ẹ lè káwáyà, ẹ dẹ̀ lè wọlé mi anyhow, because mi ò bá yín lẹ́jọ́. Tí ìbá ti sanwó iná ni mi ò níná. Ó ti yẹ kí brain yín ṣiṣẹ́ débẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí. Àwọn wèrè wọn yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọ́ máa wá báyìí, àwọn oníná yẹn ọ̀n ti gba tí mo lé wọn. Àbórí yín burú ni. Ṣé ilé yìí, àwọn ilé tẹ̀ ń rí ìṣójọ ilé tí ẹnìkan lè máa wọlé ẹ anyhow ni? Máa tú ajálẹ̀ fún wọn, já oúnjẹ yamayama, kẹ́ ẹ má kórìí burúkú, kẹ́ ẹ má máa gbẹ́sẹ̀ kiri. La ṣe nájà sílé, torí ẹ̀ la ṣe ní prepaid meter, kí kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀. Tí n bá ti sanwó, mo ti mọ̀ pé lẹ́ẹ̀ ti ṣú nìyẹn. Àìmọye ìgbà tẹ́ pé a máa dénú ilé wa, àwọn mítà yẹn ó máa tán kẹ́ tó lè recharge. A máa wọlé jọ́ mi ìbáyìí, gbogbo ilé máa dúdú ni, ó ti tán. Tó bá dẹ̀ ti tán, àwa gan ti mọ̀ pé a ti gẹ́ tán nìyẹn, a dẹ̀ lọ recharge nǹkan wa. Ẹ̀ṣẹ̀ wa ní as from wọ́n wá gbé notice kan jáde, wọ́n lá as from next month o, àwa tá à ń lo mítà yẹn o, kò ní ṣiṣẹ́ mọ́. Irú nonsense wo nìyẹn? Kò ṣe ní ṣiṣẹ́, mítà tó sì ń sanwó tó táwa ń sanwó sórí ẹ̀ta rẹ̀ fi ń lo ná, kò ṣe ní ṣiṣẹ́. So màá ṣẹ̀ wá lọ tò, màá ṣẹ̀ máa àbí kílẹ̀ ń try láti sọ fún wa, torí ọ̀rọ̀ yóò tí ì yé mi. Yàtọ̀ sí pé mo bọ́ta kan nínú àdúgbò wa bàjẹ́, àbí pé mo recharge káàdì ní bóyá iná mi tán, ó kú fúnra ara ẹ̀, ibi tó wó mi dé, ibi tí owó parí sí nìyẹn. Kí n mọ̀ kó wàrà mi mo fi ṣera mi. Tí n bá lọ bá ọwọ́ yín kan bì kan, ọwọ́ mínísítà kan, Mínísítà Pẹ́ńkẹ́lẹ́, tí n bá bá ọwọ́ yín, because iná ẹnìkan ṣo ló ń fún èmi ní dùnú lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí n bá lọ bá ọwọ́ yín ní ibì kan, kí nǹkan dé kán wá ní ẹ torí pé àwọn mínísítà wọn ti gbé kúrò, irú àwa yẹn ti ẹsọ wá sókùnkùn ayérayé. Wàláì, mo fi Jésù Kristi, ìsọjọ́ ìṣọ́ òru ọjọ́ 7 máa ṣe lórí yín. Ìṣọ́ òru ọjọ́ 7 ló gbà mí fún yín. Ẹ ṣọ́ ara yín o. Ẹ fi àwa tá jẹ́jẹ́ wa là ń lo mítà wa. Ìjọba kan ló gbé wá fún wa, adẹ̀rọ̀jùgbà ni. Gbogbo àwọn tó kù wọn cooperate. Àwa tá a ti wá cooperate, tá à ń sanwó fún ìjọba, tá à ń sanwó sí fún ìjọba ńkọ́? Àwa tá a ti ń ṣe nǹkan wá ńkọ́? Ẹ wá díẹ̀ fẹ́ cancel ẹ̀. Ẹ má gbé yẹn wá o. Ẹ yà fi wálẹ̀ jẹ́jẹ́. Ẹni bá fẹ́ kọ́lé sìn, ó jẹun ó yó ló kọ́lé. Ẹni àṣírí ẹ̀dẹ̀ tù. Ẹni bá fẹ́ tún mítà ṣe, ó jẹ wọ́n ti ká tó gba mítà yẹn. Irú ilé ibi tí mo wà yìí, irú bíbà tí mo rà pé pààlà àkọ́bẹ̀ ara gbà yẹn ni ńgbà tààrà gbogbo gbèsè orí ibẹ̀ báyìí lásán, gbogbo gbèsè inú ilé yìí pátápátá, ilé tí mi ò ná owó bẹ̀, gbogbo gbèsè bẹ̀ ni mo sọ kí n tó kẹ́ tó gbé mítà wá. Kò sí àìmọye ẹlòmíín sọ gbèsè half a million, ẹlòmíín sọ 3 million ká tó fún wa ní new meter. A dẹ̀ máa clear gbogbo gbèsè yẹn tán. Àwa gba new meter, gbogbo wa àwa ti gba meter. Ẹ wá tún wá díẹ̀, tún wá fẹ́ gbé wa sóko ẹrú. Pẹ́kẹ́lẹ́, tẹ́ ẹ bá dánwò ẹ̀ ní tá irú ẹ̀ mọ̀.
Tẹ bá ti dánwò, ẹ wojú mi dáadáa, bá lè Elizabeth ni mí. Tẹ bá ti dánwò, ẹ ní try irú ẹ mọ̀, máa kúrú, máa bá yín dọ́gba Nàìjíríà yìí. Òun tẹ́ ẹ̀kan máa lọ ṣe ni ẹnì kan lọ tì mí mọ́lé, tàbí ká ẹ gba lọ́ọ̀yà yín wá bá mi. Èmi gan dẹ̀ ready àti mo dúró láti bá anybody pò. Ìnira yẹn ti pọ̀ jù. Ṣáàṣẹ yín ni àbọ̀ wọ́n sọ fún yín pé wọ́n fẹ́ nìkan fi wá yáwó fún Nàìjíríà. Àwa gbà ná, àwa kan ti gba ní mítà ẹ̀yọ́ torí pé sẹ́yìn lẹ́mọ̀ ṣe jù ni. Àbẹ́fẹ́ sọ fún mi pé tẹ́ bá kú mọ́ kúrò ministry yẹn, ẹ rò pé tẹ́ bá lọ ọdún 8 pẹ̀lú Tinubu, kẹjọ lò ó, kẹjọ parí ẹ̀ gan, ṣé yẹn wá ó mì pẹ́ tún máa padà síbẹ̀ ni? Ohun tẹ́ bá ṣe lọmọ ìlú máa sọ. Ohun tẹ́ bá ṣe lọmọ ìlú máa sọ. Ẹ̀yin ò mọ̀ pé tí wọ́n bá ń ṣèlú, èèyàn máa ń ṣe jẹ́jẹ́ ni. Tí wọ́n bá ń ṣèlú, èèyàn máa ń ṣe jẹ́jẹ́ ni. Tí wọ́n bá gbé agbára lé yín lọ́wọ́, agbára dọ́wọ́ yín nìyẹn. Ẹ tọ́jú ẹ̀, ẹ tọ́jú agbára yín, ẹ ṣe díẹ̀díẹ̀. Ọlọ́run ló gbé yín síbẹ̀, Ọlọ́run ló dẹ̀ ní orí bẹ́ẹ̀. Ẹ fi wá lọ́rùn lẹ̀. Tó bá gbé àwọn ẹlòmíì náà, tó bá gbé wọn sí road, bọ́n bá ní kọ́ kọ́lé, kọ́ ṣe gbogbo ẹ̀, ọmọ ìlú òní, ọmọ ìlú gan complain ti pọ̀ jù. Ẹ̀yin lẹ̀ jẹ́ káwọn iṣẹ́ ìjọba máa yọ náà. Ẹ̀yin most of the ministers yẹn, ẹ jẹ́ kí iṣẹ́ ìlú yọ náà. Bí Tinubu ṣe approve owó táwọn senators yẹn tí gbogbo wọn tó dúró tó rárá ní pé kílùú ṣáàdá, ẹ̀yin kan lẹ̀ ẹ dúró pé kílùú dàrú ni. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa náà. Àwọn tó wà ní ministries ni, tẹ bá rí NNPC nǹkan, tẹ bá rí gbogbo ayé tó ń ṣe, gbogbo wàhálà tó ń gbogbo wàhálà nílùú yìí láàrin àwọn ministries yẹn ni. Kí ló dé tó lè mọ yín lára báyìí lórí owó? Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká? Ìnira yẹn ti pọ̀ jù, ìnira yẹn ti pọ̀ jù. Ẹ̀yin tẹ́ pẹ́ra yín mínísítà, tẹ́ ń bá Tinubu ṣiṣẹ́, ẹ̀yin lẹ́ ẹ̀yin nínú ministries yẹn, ẹ̀yin lẹ́ ń fi ara aráàlú jù. Tó bá dẹ̀ máa sọ́ọ̀sìn wọn á ní pé kí tó bá máa yá ń sìn nígbà bá máa ṣe báyìí. Ẹ wò, ẹ yẹ èèyàn, mo fọ Ọlọ́run Elédùmarè, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ministries yẹn, ẹ̀yin tẹ́ bá rí pé DG yóò ṣe dáadáa, àwọn èèyàn tó bá ti ń ṣe retirement, ẹ̀yin tẹ́ fi máa tẹ́ máa celebrate wọn kó ṣáà máa lọ yẹn. Mo irú èmi máa like irú sense force eléyìí, irú nǹkan tó ń ṣe fún woman yìí, ẹ pariwo lè lé wọn lórí, ẹ post ẹ sórí social media, ẹ disgrace wọn, ẹ jẹ́ káwọn family wọn rí pé lórí burúkú ni wọ́n. Ẹ̀yin tẹ́ wà ministries la nídìí sìn, gbogbo àwọn tó sọra wọn di terror káàkiri ministries yẹn, tó bá ti ń lọ, ẹ máa bá wa pariwo lè lé wọn lórí, ẹ máa ya fọ́tò wọn, ẹ gbé wọn sórí social media, ẹ gbé wọn sórí social media, ẹ máa bá yé wọn jẹ́, ẹ jẹ́ ká máa afẹ́ máa rójú wọn báyìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, òṣèlú tí ò bá ti ṣe dáadáa, ẹni tó represent tí ò bá ṣe dáadáa, ẹ pariwo lèlè lórí olè. Bó bá jẹ́ chairman local government, chairman olè olè. Ṣùgbọ́n mi lè bá yín wí, torí pé ẹ̀yin tẹ́ máa ń tẹ̀lé wọn, ẹ̀yin tẹ́ máa ń yí wọn kánà, alátẹnujẹ ló pọ̀ jù nù yín, olè ló pọ̀ láàrin yín. Ẹ máa máa ṣe leader, wọn gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ máa máa ṣe leader, àwọn leader wa, torí pé most of ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn yẹn, ẹ̀ níṣẹ́ lọ́wọ́. Ọwọ́ yín, ọwọ́ yín, wọ́n ti máa ń sá lólóra ẹ̀ ló ṣòṣèlú. Ọwọ́ yín ti tẹ̀, ọwọ́ yín ti tàn yín jẹ. Bọ́wọ́ yóò bá tàn yín jẹ ni, èèyàn bíi tiyín ó represent yín, ó dẹ̀ ń jalè yín lójúkorojú, ẹ̀ dẹ̀ ń rí, ẹ̀ lè sọ̀rọ̀. Ó ń jalè ojúkorojú, ẹ̀ lè sọ̀rọ̀. Judiciary system wa pim, kò tiẹ̀ ṣe fẹnu yẹn ní ìyẹn tẹ̀ ní kí ọ̀ máa fẹnu kọ, kò yẹn ní kí ẹ má fẹnu kọ. Ẹni tó jalè sí tó ẹ̀ mọ̀ pé ó lè ní tó ṣe nǹkan tí ò dáa, wọ́n ti mọ bọ́ ṣe ń yí manipulator. Everybody wá di manipulator. Ẹ̀ ń fowó bànújẹ́, ẹ̀ fi ń tọ́jú ọmọ, ẹ̀ ń fowó orí burúkú, ẹ̀ fi ń tọ́jú àwọn ọmọ yín. You are raising your children with the, ẹ wo owó ìbànújẹ́, owó èpè lẹ fi ń raise àwọn ọmọ. Ẹ mọ̀, you might look for, ẹ máa wá dáadáa fún ọmọ yín. Kẹ́ni we want the best for bọ́ọ̀ ọmọ yín ṣe ń lọ Amẹ́ríkà ní kó máa lọ London, kẹ́ máa gbá wa, kẹ́ máa ṣe gbogbo ẹ̀, kẹ́ máa ná owó Nàìjíríà yìí. Ẹ lè jèrè wọn, ìgbàgbé wèrè, kò sí bó ṣe lè kó rí. Gbogbo ẹni tó bá ti ṣe bí Nàìjíríà yìí kò lè jèrè ìlú yìí. Tó o bá wá rò kó máa jèrè ìlú yìí, àwọn ọmọ tó bí ò ní jèrè ẹ̀, torí pé kí ni ibi ilẹ̀ ń ṣe fún wa? Continue to do good. Tí n bá rí olóṣèlú mi tó jẹ́ pé ó ti digbá, ó ti dá, máa ń ta ni ẹ máa gbọ́ fọ́mà gbá, fọ́mà àwo, fọ́mà kòkò. Tó bá ní ìnáwó ṣe, tó bá máa jókòó báyìí, tó bá rí wọn tó máa tò yìí, tó bá jọkùnrin nu wọn, tó bá rágbádá ẹlòmíì wo, tó bá rí agbádá olóṣèlú mi, mo fi Ọlọ́run búra, ó máa kákò ní kọ́kúròṣì gan ìdún. Ẹ máa wọn Ìkọ́jọ́kọ̀ọ́jọ́ kan mo wò títí báyìí, ẹ mọ bí aáyán bá bímọ, kíní títí ní kan báyìí tó máa ń ṣe four corner, kòkòrò ẹ bí dúdú báyìí, black, tẹ bá tẹ̀, ó máa dàbí ọyún. Ṣóye ẹ̀yin tẹ bá gbé oko tẹ mọ̀, mo mọ kíní yẹn dáa, èmi rí rí dáadáa bí aáyán títí. Ẹ mọ kíní aáyán kan báyìí, ṣé ẹyin aáyán ni, black títí ní báyìí, black títí ní, ẹ ti mọ̀. Ẹni yẹn jókòó báyìí tí mo rí báyìí, kíní yẹn báyìí, ó lẹ̀ mọ́ bí ẹ̀gbẹ́ aṣọ ẹ̀ báyìí. Ìdín á da fún yín, ọláòyà ìsàmọ́ àmì níwá ìdín ní, but ó wá jẹ́, ó wá nílé, ó nílé fọ́kànnà kókó lọ nílé kókóró, ó wá jẹ́ ilé yẹn jẹ́ black. Tẹ bá tẹ̀ ní kíní yẹn máa jáde, funfun máa jáde nínú ẹ̀ báyìí. Olóṣèlú, àgbà òṣèlú ni wọ́n pè side table. Nígbà wèrè máa bọ́ ta báyìí, kíní yẹn wà bí agbádẹ gbogbo báyìí. Mo kò ṣó tán, ṣó tán. Gbogbo ohun tẹ́ fàyè yín ṣe, aṣọ yín máa ń kó bó gbẹ̀yìn ni, ẹ̀ ń láṣọ lára gbẹ̀yìn, jìbìtì máa ń lù yín ni. Torí kí ló fà á? Torí pé ẹ ṣiṣẹ́ fowó, ẹ̀yin kọlẹ̀ lówó ẹ̀ lẹ́ṣẹ̀ máa ń ná yàmáyàmá, lẹ́ṣẹ̀ ná yàmáyàmá. When you see what is happening on social media now, tẹ́ bá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ ti rí i pé àwọn former former, àwọn former former, àwọn former ẹgbẹ́, former àwo, nígbà tẹ́ ẹ̀ bá ṣe dáadáa, wọ́n kóra wọn jọ, wọ́n kọ́ ọmọ ìjọ, wọ́n máa instigate wàhálà underground, wọ́n máa da nǹkan rú, wọ́n máa da nǹkan rú, wọ́n máa san fún blogger kiri, wọ́n máa da nǹkan rú. Olórí burúkú ara yín, gbà tẹ́ wà ń bẹ̀, kí lẹ ṣe? Kí lẹ fi dà? Nígbà tẹ́ bá wà ń bẹ̀, ẹ̀yin kọ́ lẹ ẹ máa bàlú jẹ́ tán, ẹ mọ̀ ṣe dáadáa. Nígbà tẹ́ bá wá bọ̀ tà tán, lẹ́yìn máa rí lẹ́yìn náà máa criticize. Ọ̀rọ̀ dùn lẹ́nu olórí burúkú most of you. Ẹ̀yin rádaràda, ọ̀bàyéjẹ́, olòṣì ẹ̀dá yìí. Ẹlòmíà pé wá ní òun former commissioner. Níbo commissioner? Kí ló commission? Former commissioner, kí ló commission? Wọn commission, wọn commission oríire rí. Àwọn olòṣì rádaràda, àwọn ẹ̀dá tí ò ṣe jírí, tí ò ṣe jí kò, àwọn former agbá, former àwo, former tí ò móríire dání, máa ṣe lébi ilé ìdun. Àwọn míì gan, ayé wọn ò tiẹ̀ wùn mí, ayé obìnrin àárín wọn gan ò wùn mí, because láti ilẹ̀ ni ọwọ́ wọn ti ká, wọn ò lè ṣiṣẹ́, they can't do business, they depend lórí pé kó máa make ìlú ni. Gbogbo wọn wà ministries yẹn káàkiri. Tẹ bá rí ibòmí báyìí, tó bá pé file ni, tó mọ̀ pé file yẹn máa speedy, tó máa speedy nǹkan tó máa da, tó máa jọmọ̀ ìlú lójú, tí ìlú máa da, wọn ò ní sign ẹ̀, torí pé wọ́n máa retí owó, wọ́n máa retí owó. Àwọn obìnrin inú wọn báyìí, tó bá rí wọn gan, kò bá rí bàtà ẹsẹ̀ wọn, bàtà most of them ti jẹ dànù. Máa náà former former, a máa gbọ́ fa fọ àwọn former, yes o, àwọn former àjàrà bùkà, yes, Mary Addison, àwọn former rádaràda. Ta ló ní former òṣì? Ta ló ní former? Ta ló ní former tí ò ṣoríire? That is why when I see politicians tó ń ṣe dáadáa, tó ń dun aráàlú nú, inú mi máa ń dùn. Tí n bá rí àwọn politician yẹn tó ń dun aráàlú nú, inú mi máa ń dùn ní. Mami, ẹ̀ máa ń lọ, inú mi máa ń dùn ní. Ẹ̀ dun aráàlú nú, ẹ̀ ṣe dáadáa, ẹ̀ wá joyè alápapín, olóṣèlú alápapín, ìka olè. Bí bá a ṣe rí Friday nsìn, owó tó máa pín, àwọn olè tó ń pín owó kiri, owó ìlú, nǹkan tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún, owó ìlú, owó Nàìjíríà ni, owó tó ní kẹ́ fi túlù ṣe ni. Ọ̀nà máa bàjẹ́, àwọn eré àbíkọ́ máa bàjẹ́, wàá rìn báyìí, wàá máa wọ pé ṣé mo dẹ̀ wàá nùlù ìṣá. Ẹ̀yin lẹ́ ń jẹ́ kí ọ̀pọ̀lọ́ kó máa ṣẹ́gìrì síyàn lára. Ẹ̀yin lẹ́ ń jẹ́ káwọn èèyàn tí òwú ọ̀tẹ̀ máa sọ̀rọ̀ síyàn. Téèyàn bá like ìlú èèyàn òmíì ní pé káwọn èèyàn máa sọ̀rọ̀ síyàn. Wèrè pọ̀ láàrin yín náà, olè pọ̀ láàrin yín náà, oníjìbìtì pọ̀ láàrin yín náà, ọ̀bàyéjẹ́ pọ̀ láàrin yín náà. Ẹ̀kan lẹ́yìn ṣèlú ni, ọ̀jẹ̀lú ló pọ̀ láàrin yín. Ẹ fẹ́ pa wá ni. Tọrùn mi, Brasilia ní 150, 150,000. Brasilia ni. Mo ní gold yẹ, 150,000. Mo ní gold yẹ, mo ní silver. Tọrùn mi, 150,000. Nọ́mbà mi, 07060403600. Ìwọ tó bá fẹ́ pe ìpele délẹ̀, 250 lélẹ̀, 250,000 lélẹ̀. Brasilia ni. Ẹ kó bó ṣe ń ṣe ń sọ̀rọ̀, ẹ má ní wá lára, ìnira yẹn ti pọ̀ ju ó jàre.
Kí ló dé? 250,000. 250,000. Báwo ni? Báwo ni? 250,000. Kí la gbé kílẹ̀ jù? Kí la gbé gangan kílẹ̀ jù? Ó ní ẹ wọlé 250 rẹ̀. Jẹ́ òun ṣáà ti gbé méjì wá. Ṣé ẹ ti gbé yẹn fún un?
Ṣé àwọn màmá eléyìí la fẹ́ gbé fún ẹ?
Ẹ̀dẹ̀ wá dé, ẹ̀dẹ̀ wá fi gbogbo nǹkan, ẹ̀dẹ̀ ń fún wa. Tẹ́ bá nígbà tó fẹ́ gba mítà yẹn, ẹ mọ bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe náà. Ńgbà tí kíní mítà yẹn jáde, tá à ń sọ̀rọ̀ mítà yẹn, èmi fúnra mi báyìí mo jáde lórí mítà yẹn ní 150. Mo jáde lórí mítà yẹn ni tí mo sọ fáwọn èèyàn, ẹ wá lọ gba mítà, ẹ wá lọ gba mítà. Ìgbà kan ẹ ti gbàgbé náà, màá tún máa polówó, ẹ lọ sọ tax yín o, ẹ lọ. Èmi gbogbo anything government, torí pé ọmọ Nàìjíríà lè ní, èmi fẹ́ dáadáa fún Nàìjíríà ni. Ẹ̀dẹ̀ wá ní wá lára.
Ṣé wọn yọ síta?
Ẹ̀dẹ̀ wá ní wá lára. Ẹ rí pé mò ń ṣe show ẹjọ́ náà, ohun yẹn ń wọ bí náà.
Two carton lẹ́yìn.
250 kàtúkàtàn báwo?
Ṣé wọ́n ní kẹ́kẹ́ ṣe wọ́n wọ̀n?
One one ni wọn. Irọ́, ẹni ẹ̀ ò ṣe, wọn ò tí ì sanwó. Ẹni ẹ̀ ò sọ, ẹni ẹ̀ ò tí ì sanwó, ẹni ẹ̀ ò lè sanwó. Ó ní kinní kan ní agent ń gbà. Ẹ mo ti ní kàn gbé lọ fún un, ó dẹ̀ ti ní kàn wá gbé ẹnìkan. The other one lára Amẹ́ríkà ò tí ì send message sí mi. Mi mọ̀ pé ẹ̀ ní ọ̀nà Olúwa ṣe 150. Kí ló dé? Ẹ dẹ̀ wá sọ, ẹ fẹ́ sọ ayé di kíní, ẹ máa ń sọ́jà mọ́ bíbá ẹ̀ fún mi, ọwọ́ mi ò tó náà, táwọn ọwọ́ mi ò tó. Brasilia lele, tó bá gbọ́ Brasilia lele, ọjà àwọn tí mo fún ẹ Brasilia. Tẹ bá rí Brasilia tó yẹ pé àwọn èèyàn bá ń pe Brasilia, tó bá téèyàn bá sọ fún ẹ pé tó ṣì fún ẹ níbi kíní ṣẹ́rí tí mo pè ní 150 tó wà lọ́rùn mi, torí mo ti rà tipẹ́, kò yé yín, mo ti rà tipẹ́ bọ́ níbi tí owó dé ń sìn. Tẹ bá rí àwọn ọjà tó bá rí báyìí tó máa ń pè fún níye yẹn, mo fẹ́ Ọlọ́run búra, bóyá ẹni yẹn nílé tẹ́lẹ̀ tó bá pé ọjà tuntun ni, irọ́ lẹ́ni yẹn pa, ọjà China ló pè fún yín Brasilia. Mo ti rí àwọn èèyàn kan báyìí lórí social media tó jẹ́ pé ní ìsinyìí China náà ń tà, China ni wọ́n ń tà ọjà tó yẹ kó má tà fún ibi China ni wọ́n á dẹ̀ pè fún yín Brasilia. Ìwọ nǹkan wàá la rí mọ́ torí kò dá kan mọ̀. Ẹ take it easy, ẹ̀yin tẹ̀ ń tajà yẹn, ẹ máa jẹ́ ká máa take it easy now. Be your brother's keeper. Mo ti sọ fún yín, tó bá ń ta ọjà, tó bá rí pé ọjà ẹ fúnra rẹ̀, má rò pé èló ni mo rà á. Ẹni tó ta fún ẹ lè máa fẹnu ta fún ẹ. Ask me, máa fún ẹ níbi tó ti máa rà direct. 250 lélẹ̀, Brasilia lélẹ̀, 250 lélẹ̀. Má jẹ́ ntọ̀ ẹ̀, Brasilia tí wọ́n 250 lélẹ̀, Brasilia lélẹ̀. Ìgbà tí mo Brasilia yìí máa mo kọ́ bẹ̀rẹ̀ sí ta àwọn kíní ẹ̀tẹ́ bá wò jewelry yìí, mo ti tà tẹ́ ẹ̀ márùn. Máa kọ́kọ́ ta lórí bíbá 130,000 ní 130. Báwo èèyàn ṣe ń like ẹ̀ ni mò ń rà, báwo èèyàn ṣe ń like ẹ̀ ni mò ń rà, kó tó di pé ó sún débi tó sún dé yìí. Ẹ má yẹ káwọn èèyàn máa fún yín ní jìbìtì, ẹ má yẹ káwọn máa fún yín ní jìbìtì. Mary Addison, madam, take it easy pẹ̀lú because of high pressure, high blood pressure. Èmi ò láì di high BP pressure, Ọlọ́run má jẹ́ rí. Mi ò ní, mi ò dẹ̀ ní, mi ò dẹ̀ lè ní tí Jésù máa fi dé. Kí ni mo fẹ́ fi BP ṣe? Tí n bá ní BP, ẹ̀yin kọ́ lẹ máa sọ nǹkan tí màá ṣe fún mi lórí table bíbá. Ẹ má worry, ẹ ṣe, ẹ kú fẹ́ mi. Ó ní 250,000. Mi ò ní rí, Ọlọ́run ní jẹ́ ẹni, mi ò ní BP, mi ò ní gbogbo àwọn nǹkan tán ní mi ò ní. Ojú yìí nìkan ni, ojú yìí nìkan ni ó ṣe. Wọ́n ní wàá lọ gbàgbó kan, mo ti ṣe exam ẹ, mo ti ṣe test gbogbo ẹ̀, wọ́n ti recommend ìgò fún mi, kí nǹkan lọ gbà á ló kù, kí n lọ gbà á. Mi ò lọ gbàgbó níjọ́ mo ti ń lo ginger, lójú mi ti clear, mo ti ń ka Bible dáadáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí bá ka Bible, ojú mi máa ṣe mi ò ní rí. Ní ìsìn Bible mi kékeré ṣe mo Bible yẹn tó yẹ pé kíní yẹn tí mo ti ń lò bíi 15 years ago, ẹ mọ̀ kọ́ àwọn Bible yẹn mo ti mark ẹ̀ kú dànù dànù. Ó máa ń lò nílé. Mo ti gbogbo Bible passage yẹn, mo ti mark ẹ̀ pa. Ẹ mọ̀ ká ẹ ti mark ẹ̀, red biro, black biro, blue biro, gbogbo ẹ̀ ó ti wà ńbẹ̀. Mi ìwà ríran kà mọ́. N tó jẹ́ lọ fẹ́ lọ gbàgbó nìyẹn.
Tẹ́ bá rí Bible tí mo wá lọ rà, ó ga tó yìí. Àwọn Bible tó máa ń ga yẹn ni. Ó wá tóbi, ó wúwo bí wèrè, ó mú lọ rà. Ó ní màá ṣẹ́gbé máa kà bọ́ ní ìsìn kékeré mi yẹn. Nígbà mo ti mu jíjà, mo ti ríran, mi ò gbàgbé mọ́. Ojoojúmọ́ lọmọ mi máa ń sọ̀rọ̀, "Mummy, ìdí náà gòdè." Máa lọ, máa tún lọ, mo sì máa lọ ni. Mo dẹ̀ mọ̀ pé mo jẹ́rìí ẹ̀. Ìjọ tí ó bá ti rí mi dé Canada báyìí, wàláì, tó bá jù mí sẹ́yìn mọ́tò, ó máa dì mí sẹ́yìn boot ni, á wọ́ mi dé hospital. Mo mọ̀, mo ti mọ̀ toró máa ń sọ, "Mummy, you did not go there." Máa we go, má worry, máa lọ, máa tó lọ 250. So bó ṣe rí nìyẹn. Èmi ò ní BP. Gbogbo àrùn ayé kí mo fi ṣe, mi ò rí rí. Ọlọ́run má dẹ̀ jẹ́ rí kí n pariwo jù bẹ́ẹ̀ lèmi ò ní BP o. Madam, take it easy because of BP. Ṣé ministry lẹ́yìn tí ń ṣiṣẹ́ ni? Àti tó sọ̀rọ̀ yẹn, Addison, ṣé ministry ló ti ń ṣiṣẹ́ ni? Lẹ́gbàá òróró ọ̀rọ̀ brother mi ní wẹ́ẹ̀ tí ó jàre. Ó ní ẹ wọlé 150 jewelry tó ti di 150 yìí. Ẹ bá bẹ́ẹ̀ mi ṣe máa rọjà mi kí n ra mẹ́rin mẹ́ta, torí àwọn èèyàn rà, wọ́n like ẹ̀, wọ́n like ẹ̀. Nígbà àkọ́kọ́ ta jewelry ẹ̀rùn 65 mo ta, ẹ rántí, 65, kó tó di pé mo wá rà, kó tó di pé èyí tí mo rà láti ó ní. Ṣó ti yé yín? Àwọn ọjà yẹn, ẹ má yẹ kán fi China gbàjú ẹ kíní lọ́wọ́ yín. Ẹbí mi léèrè ibi tó ti máa rà. Problem tẹkùn ní ni pé most of you yín, ẹ fẹ́ sanwó connection. Ẹ máa sanwó connection fún mi torí aláàrú iṣẹ́ tèmi ń ṣe nìyẹn. Mo ti ṣe ṣiṣẹ́. It's out of love ma. Ẹ no problem, mi náà love fún yín, mo ṣe ń sọ fún yín ni. Ah, BP yẹn bẹ́ẹ̀ sọ yẹn bí ìgbà tó yẹ pé kìíní mi ò ẹ mọ̀ pé BP slay ni mo wà ibi báyìí. Mo sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe. I'm here for ọmọ Nigerians. Ah, ẹ ṣé mà, ẹ ṣé, ẹ pẹ̀lẹ́. This is 250,000. Mo wà fọmọ Nàìjíríà ni, mo dẹ̀ wá bí báyìí fún love, love ní general love. Ṣé kò yé yín? So ní 250,000. Àwọn eléyìí, àwọn olóṣèlú, wọ́n ṣe tán fẹ́ pààyàn nínú àwọn tó wà ministry ṣe tán fẹ́ pààyàn nínú àwọn fẹ́ kọ̀bẹ sí wa lọ́rùn ni. You will still need the glasses after 40 years. You are not supposed to stress your eyes. Abiola Oshodi, ẹ jẹ́ ìṣàlàyé kiri kan fún yín. Ojú yìí ó ti clearer. Ọlọ́run a ní mo ti ń kàwé gan lọ́ọ̀kan. Gbogbo nǹkan tó ṣe mi kò ṣe é mọ̀. Ginger mi wàá mu, èmi wàá mo ti mu ginger nsìn kí n tó travel. Nígbà tí màá travel, èyí tí mo ẹ má bà gbogbo kíní wa ẹ̀ jẹ́. Èyí tí mo ní mind, ìyẹn ginger tí mo ní mind pé máa mú dání, mi ò mú dání. Bá ti mú tán báyìí, torí ginger should be the last tí mo ṣe ń bì. Ẹ jọ̀ọ́, ẹ má bà aṣọ mi jẹ́. So ginger yẹn mi ò mú fún bí one month. Ìjẹta àárọ̀ mo kàn wá dísẹ́, mo ní ẹdún, mo wá bẹ̀rẹ̀ sí kò yé yín, mo wá bẹ̀rẹ̀ sí mú láàárọ̀. Mo bẹ̀rẹ̀ àárọ̀, mo wá mu ginger sí àárọ̀ ìsìn. Mo ti lé pé máa mú kí n tó jáde, mo tún ti gbàgbé. You understand? Èmi ginger ni ginger àtẹ̀mí tí mo ginger, lójú mi ti clear, olójú mi ti clear. Kò sí tó bá wà láyé tó bá lárúgbó kó léèyàn gan. Eléyìí 150,000. Ẹyẹ ẹ mọ set yìí nà. Mo ní gold ẹ mọ set 150,000. Abẹ̀rẹ̀ gold mo ta débi èyí tí mo ta ní gold á tó 60 or 80 pàápàá. Mo ta set ìgbà yẹn, à ń tà 60,000. No, ó dà 45, 45. Òun ló wọ 140, òun ló wọ 150, abẹ́rẹ́ 150,000. Ìgbà yẹn tẹ́ bá calculate èló ní dọ́là, dọ́là sìn ó ti triple, more than triple iye tá à ń ṣẹ́wó nígbà tá à ń ta oúnjẹ, nígbà tó já wọn bíi 300 and something. It is not most of our ọlọ́jà yẹn bọ́jà ṣe rí sí nìyẹn, but àwọn èèyàn kan wà tó jẹ́ pé kàkà kí wọ́n ta ọjà ní normal owó, wọ́n á mú owó yẹn, wọ́n máa yí sókè lọ bí wèrè ni. Ẹ yé máa ra ọjà, kẹ́ máa ra ọjà, kẹ́ rajà 120,000, kẹ́ tà ní half a million, kò dá. This is 120. Ẹ̀yin tẹ́ wà ministry yẹn, Ó ní this is 120,000. Ẹ̀yin tẹ́ wà ní ministry yẹn, ẹ̀ tún wá mú ayé àwọn èèyàn, ẹ̀ tún máa fa ayé àwọn èèyàn, ẹ̀ tún máa fa ayé àwọn èèyàn tàfàlà. Mo rí example sìn bọ́dá pẹ́ńkẹ́lẹ́. Ẹ̀yin mo tún fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin mo tún bá wa o. Ẹbí lè ṣe rí very beautiful for you to know I know what I'm saying. Bó ṣe wà yìí, set yìí 120,000 ni. Definitely bí ó ṣe jẹ́ 120 yìí, bóyá ó ti wà nínú gbà mí láti bíi November. Mi ò change the price, mi ò change it because mo ti fi gain mi sí gbà yẹn. Tẹ bá lọ́jà lọ, bọ́jà yẹn bá ṣe ń dé nígbà lèmi ṣe máa ń tà wọ́n. 120 ni. Tó bá yá, máa kọ́ yín ní ọ̀nà tá a lè gbà tó jẹ́ pé ọjà wa máa máa yá kíákíá. 150, 150. Gbogbo nǹkan kọ́ lóògùn, gbogbo nǹkan ló máa sọ pé ẹ wá ṣáájò. No, ọjà ẹ máa yá. Tó bá fẹ́ tajà, ọjà ẹ máa yá. Tó bá ra ọjà sí, tó bá ṣe òwò, tó fi 50,000 ṣòwò, ohun tó bá mọ ẹ tó wò pé àbùkí ní jẹ́ fi 25,000 sí àtọwọ́ gbígbé àtẹ̀wé, it's okay, you make your money. Wàá dẹ̀ o ti rówó, o ti rówó. Bọ́ tó bá ra ọjà 50,000, tó bá ń torí owó gbígbé, òfin gbogbo wá fi gbẹ̀ sí 150,000. Ẹni tó ra ọjà tó ta tiẹ̀ 75,000 yẹn, kí wọ́n tó rí ẹyọ kan tiẹ̀ ta, ẹni tó ta tiẹ̀ 75,000 yẹn, ó ti calculate bóyá bíi 15 15,000, ó ti ta 10. You understand? Ẹni tó rí one one tó ta 15 15,000, tó ti ta 10, bẹ́ẹ̀ ni ẹ ṣe ta 10 yẹn. You understand? Bẹ́ẹ̀ ni ẹ ṣe ta 10 yẹn, 15 15,000 10, èló nìyẹn? 150,000 kọ́ yẹn. Ìwọ fẹ́ jẹ 150 ẹyọ kan, o ò rí owó yẹn jẹ láàrin oṣù kan. Ẹni tó rí 150 yẹn láàrin Yétúndé Àjàgbọ́n ní, "Do you have wholesale group?" Mi ò ní wholesale group, mo ṣẹ̀ fẹ́ ṣe ni, mo ṣẹ̀ fẹ́ ṣe kíní yẹn wù mí ṣe, but mo máa ń bẹ̀rù káwọn èèyàn máa sọ di kíní mọ́ mi lọ́wọ́. Ó máa ń wù mí, ó máa ń wù mí, but Ọlọ́run ti ṣiṣẹ́ mọ̀. I'm trying to rearrange, to arrange and to restructure my business. Ohun mo ti ń ṣe láti bí a week ago, orí ẹ̀ la wà tá a ṣe ń ṣe. Kọ́lọ́n dẹ̀ bá wa ṣe, kó bá wa parí ẹ̀ láyọ̀. Ẹ má worry, gbogbo ẹ máa work the way we want it. Ẹ má worry, because téèyàn bá ṣiṣẹ́ dáyé kan, you need to employ professionals. This one is 150,000, 150,000. Ó ní set Brazilian àwọn ilé. Mo dẹ̀ ní aṣọ àwọn ọkùnrin tó jẹ́ materials. Àwọn materials yìí, àwọn materials bó ṣe wà yìí, ó kàn máa wò wọ́n báyìí ní. Ẹ̀yin tẹ́ ẹ̀ ra aṣọ lọ́mọ, ẹ̀ mọ̀ wọ́n, ẹ mọ̀. Máa sọ fún yín bó ṣe lè kówó wọ́n kówó ṣe. Tá bá ti fún wọn bówó díẹ̀ sí i, tá bá fún wọn bówó díẹ̀ sí i, mo ní different colours. Tí n bá faṣọ kan wẹ̀, ìwọ kan sáà screenshot jẹ́ kí n mọ̀. Tí n bá ti fi wọ̀n, ó wà, ó wà. Màmá kan bíbá ìlànà, wọ́n fẹ́ gba ọjà, wọ́n wá dé, wọ́n máa ṣe lọ́dọ̀ mi. So ẹni tó wọ́n máa ṣe lọ́dọ̀ mi ní ará Amẹ́ríkà ni, but mi wá mi ti get. Nígbà tí wọ́n á get kíní wọn yẹn, tí mo get ọ̀dà wọn, mo ní sọ ọjà yẹn lẹ fẹ́ gbé. Màmá, ẹ ní sùúrù. Nígbà tí mo wá ní ẹ lọ bá mi bá ẹ pé lágbájá, mo wá ń pẹ́ ní ẹ kò gbé kọ́. Mo wá ní ẹ má worry. Mo wá pe èèyàn kan pé kó lọ bá mi lọ bá kó lè lọ gbé wá. Màmá yẹn ní à ṣé ibi tẹ́ máa gbà sọ́nà ẹ jìnnà bẹ́ẹ̀? À ẹni sùúrù mọ́ mi, ẹni sùúrù, ẹ ṣáà fà wá láàrin ìṣẹ́jú 10, ẹ fún wa, mo máa get. Ẹ má worry. Ṣebí kẹ́ ibi tí màmá nígbà tó yá, ọkàn rí i pé mánéjà mi, mo kàn ní ó yá, òun kàn wá sáré wá lọ bá, ó lọ bá wọn bẹ̀yìn, ó láti lọ gbé ọjà wá, sáré gbé sórí ọ̀kadà, ó ń bọ̀, ó wá sí shop.
Màmá wa ní a ṣẹ́gbẹ̀ẹ́ ń bíbá iná ti lọ gbé. Mo nínú mo ti wọ́n wí kẹ́ ní sùúrù. Gbogbo ibi tẹ́ ń wò yìí, ẹ̀yin kàn wò bẹ́ẹ̀ ni àwọn ṣọ́ọ̀bù ẹ̀ gbogbo ẹ̀ ò gbọ́jà bọ̀. Tẹ́ bá nídìí kan, tí n bá ní mo ní, mo ní. Tí n bá ní, mi ní sọ fún yín pé mo ní. Bó ṣe wà yìí, ọ̀pá mẹ́rin ló máa lò, 20,000 ní ọ̀pá mẹ́rin, 20,000 ní. Tó bá fọ́ọ̀kàn, tó bá mu débi tó yẹ kó mu dé, tó bá fọ́ọ̀kàn tí aṣọ yóò bá ta lẹ́nu bó ṣe fẹ́, pè mí síta kó accuse mi, pè mí síta kó ní ọba alẹ́dẹ̀ wá parọ́ fún wa. Ẹ̀wà ẹ̀yin ní ọ̀rọ̀ bọ̀dá Pẹ̀nkẹ́lẹ́ tí mo fẹ́ padà sí yẹn, mi ò ní gbàgbé. Minister of Power, gbogbo ọ̀nà side ọ̀nà ẹ̀hún tó bá ti mú akadé Ṣàngó lọ yẹn, ẹ̀sà ayé rọ̀ wá lọ́rùn bẹ̀ yẹn, especially tí wọ́n bá máa fi kú tó máa fi di àtàn lọ. Ẹ̀sìn àkí ló ń ṣẹlẹ̀ ní Ògùn West generally? Ìyà ń jẹ wá bẹ̀ yẹn, àwọn ò ní nọ́mọ̀. Ìborùn kúrò bíbà, ìborùn yẹn ń bí mi nú. Kí ló dé? Ẹ̀sà, kí la ṣe ní gbogbo Yewa Ògùn West? Minister of Power, kí ni Ògùn West, kí la gbà lọ́wọ́ yín gan? Ẹ̀dùn ló ṣe Ògùn West ò sí Nàìjíríà ni? Ṣé àsí Nàìjíríà ni? Àwọn kí ló nọ́bẹ̀ yẹn mọ́? Wọ́n wá ní wọ́n mú gbogbo náà, wọ́n ní wọ́n ti ta fún wọn ní neighboring country. Kí ló ń ṣẹlẹ̀ tá n tó bá ti mú wa ká wọlé láti Àtàn? Kí ni mo tiẹ̀ sọ pé Àtàn? Kí ni mò ń pè látàn? Láti Ṣàngó ni, láti Ṣàngó ni. Ẹ̀dẹ̀ wá dà wá sókùnkùn alẹ́ láti Ṣàngó tẹ́ máa fi wọ ọ̀dọ̀ọdún, tẹ́ máa fi dé Ìdíròkò, kò sí iná, kò ní sí iná. Àwọn àgbákò kan tiẹ̀ wà, àgbákò bọ̀bọ̀ kan wà ní Owódé yẹn, tó bá ti wá, tó bá ti wọnú Ajílété báyìí, ìjọ tó bá ti tanná báyìí, tó tanná yẹn báyìí, tó bá máa di ní ọjọ́ kejì, ó máa bẹ̀rẹ̀ sí ní ìwé tó dẹ̀ máa mú wá, tó máa gbowó náà kiri, náà máa gbowó náà kiri. Kí la ṣe ní àdúgbò yẹn gan? Àwọn ò ní tanná.